700 naira. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan, mo ní ìlú tí wọ́n bá ti lo ₦1 wọn, tí ₦1 wọn ò bá ti wúlò, ìlú yẹn ò lójútùú. ₦1 Nàìjíríà wa ò wúlò o. ₦1 Amẹ́ríkà rè o. And this ₦1, the only thing this ₦1 can buy is this. Mo ti ṣe ṣú ẹ̀ rí. Nǹkan tó lè rà rí: ó lè ra Coke alágolo, ó lè ra bottle water, ó lè ra àwọn orange drinks, ó lè ra, kò lè ra chewing gum o. Ẹ má yẹn parọ́ fún yín o, torí tá a bá ń lànà, ẹ jẹ́ ká láríra wọn. Kò lè ra chewing gum nílùú yìí. $1 ò lè ra chewing gum nílùú yìí. Ó lè ra àwọn candy bíi sweet kọ̀ọ̀kan táwọn ọmọ kéékèèké lè fi ṣiṣẹ́. Nǹkan tó lè rà nìyẹn. Bọ̀ kínní yìí kò lè ra nǹkan kan nílùú wa. It's true. Iṣẹ́ wo lèèyàn fẹ́ ṣe pẹ̀lú 50 years of age? Ó pọ̀. God bless you. Ẹ mọ̀ pé comment ń gbà mí máa ń put èèyàn sí àwọn nǹkan tí èèyàn máa sọ. Iṣẹ́ mi wà. Number one, ẹ jẹ́ ṣe sample. Tó bá jẹ́ òṣìṣẹ́ àwọn nursing, àwọn tó ń kíá, tó ń take care àwọn elderly people. Èmi ò mọ ibi tó ti náà ń fàgbẹ́ wọn fàtọ̀, irọ́ náà ń pa. Wọn ò fẹ́ kẹ́ ẹ wá ni wọn aláwọn ń gbà fàgbẹ́ àwọn fàtọ̀, irọ́ náà ń pa. Most àwọn nọ́ọ̀sì gan, àwọn tó ń tọ́jú, most wọn kò kàn tẹ̀lé wọn kọ́ má ṣubú, kò kàn bá wọn wò kankan pé kò bá wọn ṣe, bóyá kò bá wọn, excuse me, ẹlòmíì máa wà níbi iṣẹ́ báyìí, ó máa sùn fún gbogbo 10 hours ni, tó yẹ pé tó bá ṣe ò ní ṣe nǹkan kan. Bọ̀ ṣe wá níbi tí mò ń lọ kí tó sọ ọ̀rọ̀ ibi tí brother mi lọ, mo ti sọ, màá dẹ̀ máa tẹnu mọ́. Bàbá Tinubu ò ṣe dáadáa fún wa o. Bàbá Tinubu ò ṣe dáadáa o. Sometimes it's disadvantages to come to America at 45. You are right. Emmanuel, sórí, good morning, good morning, Lawan. Emmanuel, sórí nǹkan kan tí mo rí, disadvantage ló jẹ́ o, ó wà disadvantage fún àwọn kan, but advantages ló tún jẹ́ fún àwọn kan. Let me asterisk it. Let me just distinguish the difference between advantages and disadvantages níbẹ̀. Máa sọ fún ẹ. Táwa bá sọ̀rọ̀ express tá a ní àkéré nínú ayé l'Amẹ́ríkà, mo máa sọ pé àwọn ò ń ṣe ọ̀rọ̀ sága. Disadvantages tó wà ń bẹ̀ ni pé when you are 45 years old, you come to United States or Canada without paperwork, ó máa jìyà o. Ẹ má jẹ́ n parọ́ fún ẹ. When you are 45 years old, ó ń bọ̀ l'Amẹ́ríkà pẹ̀lú green card, àbó ń bọ̀ London pẹ̀lú red p tó ti set fún ẹ, o ò lè jìyà. Iṣẹ́ pọ̀ jaburata nílùú yìí tó jẹ́ pé you cannot even imagine it. But nǹkan tí mi máa ń believe ni pé tó o bá pé 45 years, tó bá ń bọ̀ ní ìlú òyìnbó, tó o bá níwèé, that is the only advice mo lè advice ẹ pé kó má wà. Anybody tó bá ní kó máa bọ̀ ní òyìnbó at 45 years of age without paperwork, the person is just, ó kàn fẹ́ tiẹ̀ sí wàhálà ni. Ẹ káàárọ̀ Sunday, báwo ni mo rí ẹ? Yeah, Yakubu, I understand. We are far far gbé àníyàn ò yé mi. Ṣé rí kíní yìí, you can call. Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè pè mí sórí +202 855 1748, ká lè discuss ẹ. Mi ìtúrọ̀ ẹ̀ mo yẹ ní pé late night. Ṣé rí ₦1 yìí tó lè rà ní Nàìjíríà ó pọ̀ gan. Tá a bá ṣe ẹ gba 1,700, ẹ sì lè fún ọmọ lówó oúnjẹ. Wọn ò bí anybody, ẹ máa wọ advantages ibẹ̀ o. Wọn ò bí anybody dá ní ìlú yìí kó fún ọmọ ẹ ní ₦1 kó fi jẹun ní school. A sọ fún ẹ pé, "Dad, what do you want me to use $1 to buy?" I know that's what she's saying, but a lot of people complicate ọ̀rọ̀ woman yẹn. Woman yẹn right, but àwọn èèyàn wọ́n ń bu lábẹ́ bíi pé she doesn't want people to come to ìlú òyìnbó. It's not that this woman doesn't want you guys to come to ìlú òyìnbó, but Kò asterisk ẹ̀. If you are coming to United States, London, America, make sure you have your paper. Advantages, ẹ jẹ́ kí n sọ kí n má gbàgbé. Advantages tó wà ń bẹ̀ ni pé tó bá ń gbé green card bọ̀, bóyá ọkọ ẹ ló wà ń bì, ó wá ṣèwé fún ẹ tó ń bọ̀, ó fine. Bóyá ọmọ ẹ ló wà ń bì, ó ṣèwé fún ẹ pé mummy mi, ẹ máa bọ̀, green card lẹ gbé wá, ó fine. Bóyá ìyàwó ẹ ló wà ń bì tó ṣèwé fún ẹ tó ní à ọkọ mi máa bọ̀, ó fine. Ó sì kódà ó lè wọlé at 50. Ṣáwò ti lé ní 50 ni, ṣáwò òṣìṣẹ́ ni. Ẹ má máa jẹ́ kí anybody tàn yín pé ẹ lè wá lóyìnbó. Gbogbo ẹni tó bá ti ń sọ fún yín pé èèyàn kò lè wá lóyìnbó, olórí burúkú ni wọ́n. Gbogbo ẹni mo fi sọ. Tó bá ní stay in Nigeria, kó náà tẹ̀lé yín kó máa bọ̀ ń lè nà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ mọ ẹni tẹ́ ní pé mi ò ń parọ́. Mò ń bọ̀ lórí ẹ̀, ààrẹ, mò ń bọ̀ lórí ti bàbá Tinubu, mò ń bọ̀ lórí ẹ̀. Òótọ́ ni mò ń fò, mò ń pìkà àwọn ọ̀rọ̀ yẹn ní bọ̀tí ẹ jẹ́ kí n sọ, mò ń bọ̀ lórí ẹ̀. Ṣe rí eléyìí lórí ọ̀rọ̀ tá à ń ṣàlàyé ni wípé wáì tí èèyàn ṣe fẹ́ wá sílùú òyìnbó at 45. Ẹ káàárọ̀ Yusuf mórí ẹ Túndé Dára Àjàyí mórí ẹ. If you come into United States, London, America, Egypt, Holland, whichever country you are coming to, once you don't have the paper, please, my brother, do not try to come. It's either you from Nigeria, you from Sierra Leone, you from Cameroon, you from Zimbabwe, you from Trinidad Tobago, you from whatever in anywhere in Africa. Please, if you know you don't have paper to work, do not try to come. That is only advice tẹ́mi máa fún yín. Don't ever try to come because wàá jẹ kíní kan pọ̀mọ̀pọ̀mọ̀ ìyá ni. Nítorí ẹni tó gbẹ̀ ẹ́ sílé máa kanra. Òbí ṣe tanná lẹ̀ yìí, o ò tó bẹ́ẹ̀ kó tanná lẹ̀. Téèyàn bá gbà ẹ́ sílé, ó kọ̀ ṣọ́ra sílẹ̀kùn inú ilé, ó wọlé, ó wá rí ẹ pé ó tanná inú ilé lẹ̀, o ò dẹ̀ ṣiṣẹ́, òun dẹ̀ lọ faṣẹ́. Brọ́dà mi, o ò ní pẹ́ jáde inú ilé o. Òdodo ní ọ̀rọ̀ ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni kò sínú ẹ o. Ẹ ìyá mi ni àbọ̀mọ bàbá mi ni kò sí nínú ọ̀rọ̀ tí mo sọ yìí o. O ò ṣiṣẹ́, o ò níwèé, o jókòó, ó bọ́ ẹ fine, ó ra àkọ́fẹ́ pé kò enjoy ìyá rẹ̀ fine. Ó wá dé láti fi iṣẹ́ lóru, ó wá tanná, ó wá dé láti fi iṣẹ́ lóru, ó wá wọlé. Bẹ́ẹ̀ mi ṣe tanná yìí, tèmi bá tanná mi, mo lè tán, máa wò pé I'm paying for it. Ó wá wọlé, orí ẹ̀ tó tanná lẹ̀, ò dẹ̀ níwèé. Ó dẹ̀ ń wò pé alákàràgó máa wúwá bí fiẹ́ sí. Ìwọ wá dé, ó tan TV, ó mú air condition ìgbà, ó tàn, èsì ń ṣá sí ẹ lórí, ó múná lé, ó tàn lẹ̀, ó ti mọ́ra wá ti wò pé náà fẹ́ bathroom, iná títàn bathroom ó wà ní títàn, iná kitchen ó wà ní títàn. Bóyá upstairs lèèyàn ń gbé, irú ìsàlẹ̀ ń sìn, mo lọ ìsàlẹ̀, mo tọ̀nà, mo lọ òkè, mo tọ̀nà. Èèyàn yẹn wá wọlé, ó wá ní tó tan gbogbo náà lẹ̀, kò dẹ̀ mọ́ táìmù tó ti tàn. Orí ẹ̀ máa kọ́kọ́ fò lọ́nà pé ah, ọmọkùnrin, ọmọbìnrin ti dá mi ní gbèsè. Àwa tá a wà lu òyìnbó, gbogbo ẹ̀ tẹ́ wà lu òyìnbó, you know what I'm talking about. And what? Àǹtí mi, bọ̀dá mi, àbúrò mi, irú nonsense wo lẹ́ ń ṣe yìí? Ẹ̀dẹ̀ tán gbogbo náà nú lélẹ̀ báyìí. Iná Nàìjíríà, àwa góńgó là ń gbádùn jù ní Nàìjíríà. Mo sọ tí ò bá sí pé olórí burúkú àwọn tó ṣe olórí wọ ò ṣe dáadáa ní iná tẹ̀yìn tán lẹ̀ tó yẹ pé kò rí ìdí kankan. Wọn bí ẹkú kò tan TV, kò tan náà, kò tan gbogbo ẹ̀. The only thing tó máa ń free ní ìlú yìí tí à ń pa inú ẹ̀ tá bá jáde inú ilé ní air condition, I mean, sorry, fridge. Ó máa pa air condition, ó máa lù pa ní o. Ọ̀nà ọ̀nà ní AC inú ilé, bá ṣe ní AC inú ilé, à ń yọ lóní o. Ó máa lu air condition náà pa ni. Ẹ jẹ́ wá sọ fún yín difference tó wà bẹ́ẹ̀, the distinguish between having a paper or don't have a paper. Tí o bá ti ní ìwé tó fi ń bọ̀ ní Amẹ́ríkà, my brother, please, ẹ má hesitate láti ta lé yín. Ẹ èmi mo sọ advice tèmi dẹ̀ ń fún yín yìí, ẹ mi lè gbá lọ́wọ́ yín. Tó o bá lówó, tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tó bẹ̀rẹ̀ sí ní make owó, ṣé Ààrẹ Almaroof ló fẹ́ kọ́lé sí, ló fẹ́ kọ́lé fún ni?
Tí mi ló fẹ́ ra mọ́tò lórí ẹ̀ mi lè gbà. But if you don't have paper, don't try to come o. Brother mi, ẹ bá mi ṣe àkíní fáwọn tí ó máa ń ṣàgídí, tó máa ń ṣe bẹ́ẹ̀ ń pórí wọn ò pé. Tó bá mọ̀ pé kò síwèé tó ríwèé visa Amẹ́ríkà gbà ní sàrà, tó o bá lọ ta four bedroom, three bedroom flat yẹ, ọmọ ìyá mi, tó bá dẹ́ ẹ padà, ìyá jẹ son of a bitch sí ẹ lára. Allahu Akbar. Ìyá ṣe kí ni? Ìyá jẹ son of a bitch sí ẹ lára, nítorí pé ìwọ tó ti ní, tó ti struggle ní Nàìjíríà, kó ti wá kọ́ four bedroom flat, ilé ẹ wà òkè, ó wá rí visa fún àtìyàwó àtọmọ ẹ. Wá wò pé mo lọ́mọ méjì, ìyàwó mi à ń lọ sílùú òyìnbó, ẹ ẹ̀dẹ̀ ní pépà. Ó wá mú ilé tó tà, ilé tó rà, bóyá gbà tó kọ́lé yẹn, bóyá bíi 14 million ní, bóyá lẹ́yìn tí wọ́n ti bí 40 million, ó wá ta lé yẹn ní 30 million. Ó wá ń bọ̀, tó o bá gbé ṣirò lé, ṣé mo ṣe fẹ́ gbọ́? Ṣe rí kí ni ó tiẹ̀ da? Mo láwọn èèyàn tó wòran lálẹ́ yìí, ẹ wá jẹ́ ká ṣe. Ó wá gbé 30 million lé, tí bá wá ní divided by iye táwọn à ń ṣẹ́wó lórí tap tap nílùú yìí, ó máa fún ẹ ní common $18,000. Sórí tó bá rí $18,000 yẹn kó wá sílùú òyìnbó, mo tún fi Ọlọ́run búra, ẹni tó bá wá bá, tó bá ti fi lè mọ̀ pé olówó lọ́wọ́, ló máa gbowó yẹn tán lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, á gba owó yẹn tán díẹ̀ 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 díẹ̀. Tó bá gbowó yẹn tán, á sọ fún ẹ pé ṣé ilé ọ̀fẹ́ ló ń gbé ni? Ó lè pe àdá bùrọ̀dá mi, ẹja mú ẹ mú wá kalẹ̀ oúnjẹ díẹ̀ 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 díẹ̀. Òun á dẹ̀ máa save owó títí ẹ̀. Mo fi Ọlọ́run búra, tí anybody tó bá ti sọ fún ẹ pé kó máa bọ́ lóyìnbó, tí kò bá ti rí confirm ìwé, àbí kó ti sure pé ó máa fún ẹ ní ìwé kó o fi ṣiṣẹ́, àbó ti rí ọ̀nà fún ẹ pé ó máa ṣiṣẹ́ láàrin oṣù 6 sí ọdún kan, wàá rí owó ẹ padà. Brother mi, tó bá ta lé ẹ, o ṣe sàrà ni o. Tó bá gbọ́ oyo Ọ̀yọ́ ló wà, máa yọ lọ. Ìbàdàn ló wà, má banú jẹ́. Èkó ló wà, má gbádùn lọ, má lọ bí ọmọ Ìlọrin. Ó ní Pàṣọ ni o tó ti kọ láwọn 90 nígbà tó sì ń kọ mo lè forin kọ ábídí, tó ní agbára kákáká kọ́ la fi kọrin tiwa á, agbára ńlá mẹkáníkà bàbá àgbà. Tẹ bá mú kíní yẹn láwọn 90 láyé 95, 96 yẹn tó kọ orin yẹn, wà láìtọ́lá súnmọ́bì láìlàsílà, brọ́dà mi. Bọ̀ tó bá ti lẹ́ni tó fẹ́ fún ẹ níwèé, tó jẹ́ pé you have your green card. Àwọn ò gbé green card ní mọ́, àwa ti kọjú ní green card. Ẹ má bínú, ẹ jẹ́ n fi kíní yìí hàn bíi kíní báyìí ni. Tó bá ti ní lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́, brother mi, ò bá pé 60 years, máa bọ́ lóyìnbó. Whoever tó bá sọ fún ẹ pé kó má wá, tí pépà wà bẹ̀, èṣù lolúwẹ̀. Tó níwèé tó máa fi ṣiṣẹ́, èèyàn yẹn devil ni, devil tí kò fẹ́re fún ẹ. Aráàlú òyìnbó tó bá jókòó sórí internet, tó bá sọ fún ẹ pé don't come to United States, don't come to America, ó ń tọrọ ẹ̀jẹ̀ ni. Tó bá tún wá wá sí America, ẹ jẹ́ tó fún asterisk kankan fún yín o. Tó bá tún wá fẹ́ wá lu òyìnbó torí sàrà visa, tí opportunity wà tó ò dá ilé ẹ, tí kò dẹ̀ sí ìwé, sì máa bọ̀. Ọlọ́run lè ṣe o, brother mi. O lè má lò lọ́dún 3 lọ kọ́lọ́n fi ṣèwé fún ẹ. Ó máa fọ́ ní nǹkan tí mo fẹ́ sọ yìí. Ó pín sí méjì lórí ọ̀rọ̀ ẹ̀yin ọlọ́kùnrin. Tó bá jẹ́ boys tó ṣì wà ní age of 20 to 40 years, tó bá lè, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ, tọ́lọ́ bá ní kó pàdé African America, tó bá lè tó yẹ yín, tó lè ṣe kíni, tó lè máa kó bó dáadáa, tó bá ṣe mistake rí kan, tó bẹ̀rẹ̀ sí ní gbà sí fún, tó gbà sí fún láàárọ̀, tó bọ́ kitchen, tó tún kò bó, tó bọ́ sí bathroom lálẹ́, tó tún kò bó, ìwé ẹ máa fast, á ṣèwé fún ẹ lójú ẹsẹ̀. Torí àwa Nàìjíríà là ń sọ pé àkúndùn kínní, àwọn ará bíi kúndùn kínní tá à ń wí gan-an, ọwọ́ kan ló máa gbàwé ìyẹn lọ bẹ́ẹ̀. Tó bá tún wá jẹ́ obìnrin, ṣe mọ̀ pé tọkùnrin, tó bá tún wá jẹ́ obìnrin tó yẹ pé wọn náà lè yọ ṣọ̀kí, ó lè gbà sí fọkùnrin, kó gbà sí fún wọn dáadáa, tó jẹ́ àwọn African America, wá tètè ríwèé. Ṣe ẹ fẹ́ gbọ́? Ṣé n kó bára wa? Ṣé n sòótọ́? Nàìjíríà ò ní ṣe fún ẹ.
Tó bá ti ń fẹ́ àní ẹ̀ a ní ìwọ ó fẹ́ fi mí ṣèwé ni mo mọ̀. Gbogbo eléyìí tó ń ṣe, ìwé ló fẹ́ fi mí ṣe. Adéyínká Adéjùmọ̀, òótọ́ ọ̀rọ̀ àwọn èèyàn fẹ́ gbọ́ o, but èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Ó máa ń jìnnà sáwọn èèyàn o, but èmi máa ń sọ. Anybody can pa yín, anybody lè kú at any time. Kò sí ẹni tó mọjọ́ kú. Gbogbo ilé táwa náà ń ṣe yà ń ṣe lẹ̀ ní ọjọ́ tó bá dọjọ́ ládàá bá kú pàrà lálẹ́ yà bá kú lọ́la. Àwọn live show tá a ti ṣe tó make sense, àwọn èèyàn máa play. Mi gbàdúrà kú o, bọ̀tẹ́lọ̀ bá ló yá, ó yá ni. Kò sí nǹkan kan tí èèyàn fẹ́ ṣe fẹ́ nìkankan. Bọ̀ṣọ́ fẹ́ gbọ́, sister mi, ìwọ obìnrin tó o bá lè, ẹ mọ̀ pé mi máa ń pẹ́ rẹ̀ ọ̀sán gbà mí. Ìwọ obìnrin tó o bá débí báyìí, tó sì wà ní èjì 25, 25, 30, 35, 40, tó dẹ̀ lọ tóbi wèrè kan, tó ní stature tó dáa táwọn ará bíi African American tó lè handle ìwé ẹ, ó máa tètè rí ìwé gbà. Ṣó fẹ́ gbọ́? Bọ̀ tó bá jẹ́ wípé Nàìjíríà, ẹ gbogbo ẹnu ni mo fi sọ, tí yẹn bá sọ̀rọ̀, tí bá rí ẹ̀kọ́ tó fi comment wèrè lẹ̀ lẹ́yìn, máa mú orúkọ ẹ bá máa gbé ṣépè. Òótọ́ ni, a ti lo decade 2 nílùú yìí, ìkẹta là ń lò lọ yìí. Nàìjíríà will never, never do paper for you tí ó bá ṣe pé wọ́n rí guarantee gidi kan. Nàìjíríà ò ní ṣèwé fún ẹ wá ní ẹ máa wọrí ìwọ sister mi, àjọ ń tanra wa dó ni. Àgàgà obìnrin, obìnrin ò ní ṣèwé fún ẹ, torí obìnrin yẹn máa ti wò pé òun tọ̀ òun ni. Kí ló fà á ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti bà nǹkan jẹ́, tó yẹ pé tó bá ti gbàwé lọ́wọ́ obìnrin yẹn báyìí, wọ́n tiẹ̀ ní ní sùúrù rárá rárá tọ́. Kódà wọ́n lè má lo oṣù 2, wọ́n á kàn change fún màá yẹn lọ́wọ́ kan ni, torí ó ti mọ̀ pé nǹkan tóun fẹ́ ó ti wà lọ́wọ́ òun. Àwa bẹ̀rẹ̀ action. Ìdí tẹ́ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣèwé fún wọn nìyẹn. Lawrence, I know you understand exactly what I'm saying. Mutiat Okedeji, wà láàyè ìṣẹ́rí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá ṣe ẹ̀, ẹ rí i pé àwọn èèyàn tó bá gbọ́, wọ́n á mọ̀ pé Almaroof ààrẹ tèmi, èmi ò ń parọ́ o. Èmi ò ní láti wá parọ́ mi ní nǹkan kan tí mo fẹ́ gbà ń bẹ̀ ju pé ká sọ òdodo lọ. Ìwé nílùú òyìnbó, tó o bá pé 40, 45, oṣù tó bá sì wá 30, oníwèé oníwèé, tó bá ti rí opportunity, ọmọọba jápa. But tó bá wà ní 45, 50 years, tó bá fẹ́ bọ̀ ní òyìnbó, tí ò bá síwèé, ronú lẹ́ẹ̀mejì o. Me, I will not advise you to sell your property, but tó bá rí nǹkan fi dúró tó lè wá, tọ́lọ́run bá ní kó tètè wọlé, àwọn tó dé sí lọ́dọ̀ wọ́n lè rún ẹ mọ́ṣẹ́ kan, kó rí kó máa gba bíi $10 an hour, kó máa rún mọ́, kó fi kọ́kọ́ san gbèsè ńlé. Bọ̀tẹ́ ọ̀kan bá sọ fẹ́ pé kó lọ ta ilé ẹ láì jẹ́ pé o níwèé, ẹ má dá wọn lóhùn o. Ààrẹ ti sọ o. Oríṣiríṣi ọ̀rọ̀ ni mo ti sọ táwọn èèyàn máa ń wò pé kíní, at the end of the day wọ́n máa ń pa mi pé ah, inú èmi náà dẹ̀ máa ń dùn wípé mo rọ̀rọ̀ sọ. Àwọn ilé wọ́n dẹ̀ padà mọ̀ pọ̀rọ̀ yẹn ha, wọ́n ní ah, ààrẹ, ọ̀rọ̀ tẹ sọ́njọ́ ṣiṣẹ́ mọ̀ pé kíní yẹn mo mú lò, ó dẹ̀ ṣiṣẹ́ fún mi. Brother mi Adéyínká, there is nothing, kò sí nǹkan tó wà nù pé kéèyàn pa irọ́. Ṣẹ́rẹ́ àwọn tó ń parọ́, ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé tó bá dé ìlú yìí, wọ́n bí ní fi pé wọ́n fẹ́ kẹ́lòmíì wọlé. Mo sọ ọ̀rọ̀ kan ní 3 weeks ago tí mo dé. Àwọn kan wà tó yẹ pé wọ́n wọ̀ ìlú yìí, wọ́n níwèé. Èmi tí mo ti wà lù yìí ní 20 something years, wọ́n dẹ̀ Allahu Akbar, Ọlọ́run ní agbára gan o. Mo fi Ọlọ́run búra, ọmọ Ghana ní bọ́ yẹn. Mo ti wà lù yìí 20 something, ọmọ Ghana yẹn wọlé, kò tí ì lo 6 months, ó dẹ̀ lọ ṣe training títí títí tó náà fi gba ìbọn, tó fi ṣe special police officer. Èmi àtọmọ Ghana yẹn jọ ṣiṣẹ́ ní, kò dẹ̀ lóṣù 6. Ó yá, ó yá, ẹ sọ̀rọ̀. Kò tí ì lo oṣù 6, èmi dẹ̀ ti lo 20 something. Iṣẹ́ kan náà lèmi àtọmọ Ghana jọ ń ṣe. That guy is just 35 years old. Ó gba the same amount tèmi ń gbà lọ́sẹ̀ lòun náà ń gbà.
Ó yẹ imagine tó bá send owó sílé, wọn ní wò pé, ah, ìjọ olómọ ìdélú yìí. Wà látàláì sórí ààrẹ oní, can someone work as an electrician? Iṣẹ́ yẹn já owó bí olórí burúkú. Kò máa sí iṣẹ́ ọwọ́ tí ò jáwó tó wà Nàìjíríà tí ò jáwó lóyìnbó. Wàhálà, kódà mo lè advice, mo tún lè advice pẹ̀lú bí Nàìjíríà ṣe rí lé ní pé tó bá ti mọ̀ pé future ẹ bright, tó dẹ̀ mọ̀ pé by all means wọn náà ṣe máa dé lóyìnbó, ó better kéèyàn kọ́ṣẹ́ o. Ṣe fẹ́ gbọ́? Mo fi Ọlọ́run búra, ẹ wò ògùn rèé mi ní Kúránì tó sì ẹ wò tó bá yẹ pé mo mọ̀ pé mi náà máa wá lóyìnbó ni màá kọ́ṣẹ́. Èmi kọ́ṣẹ́ kankan, oníṣòwò ni mí. Àwọn tó ń kọ́ṣẹ́, owó tèmi máa gbà lọ́sẹ̀ kan kò jówó one day wọn lọ tán bá jáde. Owó tí mo máa gbà lọ́sẹ̀ 2 kò jówó ọjọ́ 2 wọn lọ àbíjọ́ 3. Owó tèmi máa gbà lóṣù kan kò jówó ọ̀sẹ̀ kan lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Àwa ti kó náà ní tó bá máa parọ́ fún yẹn pé ẹ wọ́n dé lu òyìnbó dé ẹ má yẹ kí ẹ̀kọ́ sọ fún pẹ́ẹ́lí wá lu òyìnbó o, but wá lu òyìnbó ẹ pẹ̀lú faith. Tó bá young, you can come to ìlú òyìnbó. You have paper, you don't have paper, ẹ máa bọ̀ ilé wa kópa. Ta ló sọ fún iṣẹ́ ìlú moron tá a wà yẹn lèyàn máa jókòó sí? So brother mi, kò sí nǹkan kan tó wà nínú bí ìlú òyìnbó ju pé ẹ wá síbí báyìí. Muftau, gbogbo nǹkan tẹ́ ń béèrè yìí ló ń jáwó nílùú òyìnbó. Oní what of driving, driving tó yẹ pé Uber, àwọn tó ń ṣe Uber lásán, má jẹ́ sọ̀rọ̀ ẹlòmíì tó ṣe. Èmi ò ṣe mọ́, èmi ti ṣe rí, èmi gangan ṣe rí nígbà tí Uber kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa ní first set. Ó dáa, jẹ́ kí n aesthetic kọ́kọ́ fún ẹ. Tó bá délùú òyìnbó, tó bá níwèé, torí ìwé ṣiṣẹ́, ó wá débì, kò bá jẹ́ truck driver o, truck, ẹ mọ̀ kọ́ tó ń pè ní truck, bíi trailer ló máa ń pè truck níbí, trailer ló ń gbó, jẹ́ truck driver, ó wa mọ́tò school, school driver, ó tún wá ní kàbí, ó wá ń ṣe Uber. Tó bá kéré jù, brother mi, wàá mú 2,000. Tó bá lè fàṣẹ, wàá mú 2,000 wọlé nínú ọ̀sẹ̀ kan. Ó yá, sí 2,000 ní Nàìjíríà, bó o ṣẹ̀ délé ní, ó wá pa 2,000 láàrin one week. 2,000 tó pa yẹn, that is 3 million plus ọ̀sẹ̀ kan. Ẹ̀rọ rí i. Àtọ́rọ̀ pé wọ́n fẹ́ jápa tán fẹ́ wá lóyìnbó, ẹ̀rọ pé wọ́n mọ nǹkan tó ń ṣe ni. Think about it, brother mi, ó wà easy gan láti ṣe. God bless you, Lawrence. All jobs are important in United States. Kó jẹ́ pé pákó lásán ló ń ṣe, kó jẹ́ pé furniture maker lásán ni ẹ́, tí kò mú ẹ lọ sọ pákó tó lè ra material, tó lè ra lẹ́dà, kó kàn craft seat lásán, kó kàn ṣe seat ẹyọ kan àbí méjì, kó kàn ṣe àwọn seat tó máa ń ṣe bí seat ọba yẹn, kó ṣe, kó kàn ṣe fún ẹ lásán, kó kàn ṣe, kó kàn post ẹ sórí Facebook. Ọmọ, iṣẹ́ tó máa gbà á sú ọ gan. Kọ́lọ́ wa ṣe ibìkan tó ti lè máa ṣe fún ẹ. Ẹ ti ẹ rí pé mi tún lọ sórí Uber o. Furniture lásán, furniture, kó jẹ́ pé table, irú table tí mo wà yìí ló lè ṣe dining table, o lè ṣe cushion chair, o lè ṣerú àwọn nǹkan báyìí tó lè ṣe báyìí. Ah, ọmọọba, tó bá wá fẹ́ pákú, kó fẹ́ pákú finally, kó wá jẹ́ da, kó jẹ́ living room set, kó kàn ṣe two bed, two seater lásán, kó gbé two seater yẹn kalẹ̀, kó wá lọ sí malo tó ti ń ta seat, táwọn tẹyọ kan ní $800, tí wọ́n dẹ̀ ti ra part, tó ti wò pé àti bá ti jẹ 150 lórí ó ti tó mi, kó wá ta ní 400. Wo ìwọ gan, tó bá yà wá máa sá fún iṣẹ́ ni níbi tó máa rush ẹ dé, most especially àwọn Nàìjíríà tó ní pé ògùdù wọn ò ní lọ fún wọn ra ṣé àti wọn, ṣé àti wọn, àwọn yóò fírì. Tó bá bẹ́ sórí ẹ̀ lásán, tó bá jókòó lórí iṣẹ́ àbá ìdí ẹ̀ máa já wọlé ni, torí àwọn òṣìṣẹ́ àwọn pé kẹ ló fọ́dún 3 4 o, wọn ò fẹ́ kó lo ṣé àwọn jọdún 2 lọ.
Brother mi, kò síṣẹ́ tí ò tá lóyìnbó. Don't let nobody deceive you. But my advice for you is, if you are coming to United States, Canada, London, make sure your paper is good. Ọmọ ọ̀lẹ la Yorùbá o, wàláyì. Àní èmi gọ́gọ́ fúnra mi, I'm telling you the facts. Ó ń dùn mí, ó ń dùn mí pé mi ò kọ́ iṣẹ́. Ọdún náà tí bá kọ́ṣẹ́ ni, ó yẹ kémi náà ti nǹkan tí mo ní Nàìjíríà gan bíi fry pan ló ṣe rí. Ó yẹ kí n ti ní abọ́ ayọ́ tó nídìí rí. Tó wáyé pé mo kọ́ iṣẹ́ ọwọ́, àjàjà àwọn electrician yẹn, IT náà máa ń pè ń bà. Èèyàn kan béèrè pé tó bá jẹ́ electronic, IT náà ń pè é. O kàn máa lọ fún school ẹ̀ fún 6 months péré ló máa fi suffer. Tó bá ṣetán lásán, make sure you get your paper, that's the point. Tó bá ṣiṣẹ́, àwọn electrician tó bá ṣiṣẹ́ tó ṣe tán lásán, tó kàn ṣe 6 month course ẹ̀ IT tó pass ẹ̀, ah, kò sẹ́ni tó lẹ́mìí àwọn IT lọ́wọ́ yìí o. Ìyẹn number one. Ṣe tó fẹ́ gbọ́? Mechanical engineering, hey, over. Brother mi, tó o bá jẹ́ mẹkáníìkì, tó o bá dé ìlú ilé ni, tó bá ti ń bọ̀ lu òyìnbó, o ò ní di pépà o. Tó bá ti jẹ́ mẹkáníìkì ni, má dúró de pépà o. Àṣírí kan mo kí ni yẹn kàn sọ sí mi létí, mo fi Ọlọ́run búra. Tó bá ti jẹ́ pé iṣẹ́ mẹkáníìkì ló ń ṣe, má wulẹ̀ sọ pé òun wá pépà kan kó tó wá ṣiṣẹ́. Wàláì, wá ṣiṣẹ́, orí ayọ̀, bread and butter. Ẹ káàárọ̀ assist. Tó bá jẹ́ mechanic, tó jẹ́ panel beater, tó jẹ́ rewire mọ́tò, ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, o lè ṣe panel beater, o mọ̀ pa mechanic, wàá tún jẹ́ rewire. Mi ò bí ṣe káàntì ẹ̀kan, kò bá jẹ́ London, kò bá jẹ́ Amẹ́ríkà ni, ó máa tètè ní owó lọ́wọ́. Aluminium roof installation, ara ẹ̀ ní company ló máa bá ṣiṣẹ́. Tó bá ti rí pé o mọ̀ install, wọ́n máa tẹ̀ wá tó máa install, tó lè gòkè, tó lè bọ́lẹ̀. Ara ẹ̀ ní ta táyà ṣọ̀bù ọ̀gá nìyẹn. Seriously, ah, brother mi, tó bá tún wá mọ táyà ṣọ̀bù gbà tó kàn, tó jẹ́ pé ẹni tó wá dé lọ́dọ̀ ẹ̀ sí Isiaq, ó kọ̀ dàbẹ́ pé fọ́ọ̀nì ni o. Ajé tó mọ̀ pa táyà tí èèyàn yẹn, ẹni tó dọ́dọ̀ ẹ̀kọ́ lè wá ṣọ́ọ̀bù kékeré kan gbà fún ẹ. Tó bá máa fi lóṣù 6, ìwọ gan wàá tún lè jẹ ẹni tó dé sí lọ́dọ̀ wàá jù lọ, tó ti mọ̀nà bí tó ti lè lọ́ra àlòkù táyà tó máa rà ní $10 níbì kan, tí wọ́n máa tà ní $40 $40 tó ní ṣọ́ọ̀bù. Wo, ẹ name it, ẹ tún máa fún mi, máa fún yín. Kò sí iṣẹ́ ọwọ́ náà tí kò sí. Ṣé plumbing ló fẹ́ sọ ni? Ah, you see, mi ti ẹ̀ mọ̀ pé nǹkan máa tẹ plumbing wọlé. Ṣé plumbing ló fẹ́ sọ ni? Plumbing lásán, hòtẹ́ẹ̀lì ló máa gbà ẹ́. Àwọn hòtẹ́ẹ̀lì náà máa gbà ẹ́, tó máa fún ẹ ní time ẹ. We don't have to encourage our people to all come to white man country because we have to build our country. You dey play. Ṣé o ti ń gbọ́, Emmanuel? Emmanuel, ó jẹ́ má yẹ káwọn èèyàn bú ẹ, jẹ́ má yẹ kán bú ẹ. Build our country. Country wo? Zoo country. What are you talking about, Emmanuel? I don't know where you are. Omi mọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà ló wà o. Tó bá jẹ́ Nàìjíríà ló wà, ṣé Nàìjíríà ń do good fún ẹ? Brother mi, ẹ jẹ́ kán máa bọ̀, ẹ jẹ́ kán jápa. Tó bá bẹ̀rẹ̀ sí ní jápa, ó mọ iye ọdún táwọn èèyàn ti ń travel. Mo meet bàbá kan níbí báyìí. Bàbá yẹn is 85 years. Bàbá yẹn lé ọmọ 15 years ló ti wà lamẹ́ríkà, kó lè mọ̀ pọ́n ti ń travel ti pẹ́. So bàbá yẹn ti wà lamẹ́ríkà for 70 good years. Tó bá rí ọmọ bàbá yẹn, àmọ́ à làwọn àgbà, mo dẹ̀ fi ọlá bàbá yẹn mo fi tọrọ. Tó bá rí ọmọ bàbá yẹn, lọ́ọ̀yà. Bàbá yẹn dẹ̀ bí ọmọ mẹ́fà ló da, èèyàn kan ló bí gbogbo wọn, obìnrin, ọkùnrin. Tó bá rí wọn, lọ́ọ̀yà, justice, mechanical engineering, IT tech, gbogbo ọ̀nà lówó. Ilé tí bàbá ń gbé gan, bàbá yẹn gan wò pé mí nìkan mò ń gbé bí. Kódà ṣe fẹ́ gbọ́, níbi tó le dé, wọ́n gba ọmọ ọ̀dọ̀ láti Nàìjíríà tí tó jẹ́ pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà Owó tó ń sọ fún ọmọ ọ̀dọ̀ wọn bí dáa kó ló fẹ́ lọ ṣiṣẹ́ ń ta. Kódà ọmọ yẹn ń gbàdúrà, bàbá yẹn lọmọ yẹn máa ń gbàdúrà pé Ọlọ́run mà ní jẹ́ kú báyìí, bàbá yẹn mà ní kú báyìí. Ẹ béèrè pé kí nìdí? Owó tí àwọn ọmọ bàbá yẹn ń dá fún bàbá tó ń fún ọmọ tó ń bá tó ń tọ́jú bàbá wọn, obìnrin rẹ ní tó ń tọ́jú bàbá wọn, ọmọ tó ń tọ́jú bàbá wọn, owó tó ń fún àwagun tó bẹ́ẹ̀. Wọ́n gbé mọ́tò síndì, ó ní ìwé tó lè fi ṣiṣẹ́, wọ́n fún ní ìwé tó lè fi ṣiṣẹ́. Bọ̀gẹ́ yẹn gan ó wáṣẹ́, kò lè gba owó táwọn people tí àwọn ọmọ bàbá yẹn tí wọ́n fún. Bàbá ti lò 70 good years lamẹ́ríkà, ó ti bímọ síbí, àwọn ọmọ ẹ ti bímọ lọ bí family wọn. Mi fẹ́ dárúkọ, tó ti bá dárúkọ àwọn èèyàn máa mọ̀. Bàbá dẹ̀ lè bínú. Family wọn expand gan. Bàbá tó wà ní ọmọ 15 years tó wọ̀lú Amẹ́ríkà, tí bàbá dẹ̀ ti pé 85 years nísìn, 70 years ló lò nílùú òyìnbó. Ó ti bàbá ní àwọn ọmọ 60 something years old, àwọn ọmọ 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 ti tún wà. Ọmọ obìnrin tí wọ́n lọ mú wá láti Nàìjíríà tó ṣèwé tó ṣe gbogbo ẹ̀ fún, owó tí wọ́n fún ọmọ yẹn every month náà, fún ọmọ yẹn ní owó tó fi ń ṣe shopping cupboard pé kó kàn láṣọ. Basement tán fi gẹ̀yẹn sí, kódà wọ́n tún allow ẹ̀ pé kó mú boyfriend ẹ̀ kó wá bẹ̀. Ẹ wo, owó wà o, ẹ gbàgbé pé ìṣẹ̀lẹ̀ o, èèyàn kò ó lówó ló ń sọ pé kinní kan o. Ó tọ́jú bàbá wọn torí kíni? Àwọn people yẹn ò gbàdúrà kan gbé bàbá wọn lọ sí nursing home. Irú àwọn àdúrà tèmi náà ń gbà fáwọn ọmọ mi nìyẹn. Bọ̀ èmi tiẹ̀ wá gbà ládùúà o, mi gbà ládùúà o, Ọlọ́run àṣírí fún mi. Tó bá ti di time kan tágbà ti ń dé báyìí, máa kángára mi ni. Ilé wà lọ́yọ̀ọ́, ilé wà lẹ́kọ̀ọ́, kí la wá ń bá ká? Á lọ débẹ̀, á sì máa jẹun lẹ́yìn káwọn ọmọ máa fowó oúnjẹ ránṣẹ́, ló bá tán. Brother mi, kò síṣẹ́ tí ò tà lamẹ́ríkà. What of bricklayer? Kí ló ń sọ? Gbogbo àwọn iṣẹ́ tó múwó wálẹ̀ ń dárúkọ yìí. Ah, I'm an IT specialist, data scientist. Ah, Ọlọ́run ọba o. Adéyínká, ìwọ tó jẹ́ IT yìí, ah, tó bá wà níbi kò sólúwẹ̀ o. Ṣé ìlú òyìnbó ló wà ṣá? Ah, tó bá wà ní ìlú òyìnbó níbí tó jẹ́ IT specialist yìí, brother mi, tó fẹ́ gbọ́, o kàn máa lọ sí school ní oṣù 6, torí wọ́n máa ní kó tún school yẹn, nǹkan tó dẹ̀ ti mọ̀ ní. Ah, ọmọ company tó bá náwó gan ẹ, wàá rò pé ó ṣẹ́ṣọ́ owó ni. Ṣẹ́rí, yes, job that's America. Ọlọ́run, God bless you. America ni Lawrence wà bí ṣe ń wò. Ọlọ́run dá ìlú ìjọ yẹn pé mi ò tí ì rí iṣẹ́ náà. Ó kì í ṣe àtúfẹ́ gbọ́. Ìwọ tó kọ́ṣẹ́ refrigerator, tó ṣe fíríjì, ṣe mọ̀ pé ní ìlú yìí ṣe oní fíríjì ló ṣe air condition. Owó ó wà ń bẹ̀ bí sí mo rí yín Adéníjì, owó wà ń bẹ̀ yẹn náà. Bọ̀ṣẹ̀ fẹ́ gbọ́, ẹ̀yin èèyàn mi, gbogbo ìta sọ yẹn lọ. Èmi ló kàn ẹ̀yin, èmi ló kàn family ẹ bọ́ síbí. Tá a bá sọ̀rọ̀, wọn á ní ká ṣọ̀tọ̀ àpè Yorùbá Nation, wọn ní who are we? Mo sọ̀rọ̀ sọ̀rọ̀, ìgbà tó di pé ẹ̀gbin fẹ́ pọ̀, mo keep quiet. Fún mi bẹ́ẹ̀ ni ìyá mi, go online ni, Indeed ni. Wọ́n tó bá ṣe ń bọ̀ lamẹ́ríkà tó bá níwèé, Indeed ni. Àní àti sọ̀rọ̀ mechanical engineering, níbo lẹ́yìn wà látàárọ̀? Mechanical engineering ló ń jáwó ju. O ò nídìíwé ṣe fẹ́ gbọ́. Tó o bá bọ̀ lu òyìnbó, o ò nídìíwé. Tó bá ti ní opportunity láti wọlé, o ò nídìíwé láti ṣiṣẹ́. Tó bá jẹ́ mechanic, tó bá yẹ pé mechanic ni ẹ́, àbí panel beater ni ẹ́, àbọ̀ ń ṣe rewiring job, mo fọlọ́n búra, ẹni tó bá sọ fún ẹ pé ó nídìíwé kò ní yẹ. O ò nídìíwé kankan, má kọjá yẹ. Amẹ́ríkà, o lè rìn ní 1 o'clock lóru in as much tó o bá ti fàdíyà. O lè rìn ní 2 o'clock lóru in as much tó o bá ti kọjá yẹ. Àwọn ò ní time tí wọ́n ń ṣiṣẹ́. Iṣẹ́ wa báyìí bí agogo ni, clock ni.
24 hours níṣẹ́ ìlú Amẹ́ríkà o, mi ìmọ̀ ti London. Sórí nǹkan tó níyẹn, Ọlọ́run, mo fi Ọlọ́run búra, mechanical engineering nílùú òyìnbó, Indeed lásán lọ́bẹ̀, gbogbo iṣẹ́ tó máa ṣe máa sọ, wàá máa rí 25, $35 an hour, $40 an hour, $15 an hour. Èmi wà ní 10 hour, èmi wà ní 8 hour, èmi wà ní 5 hours. Àwọn nursing orí gbogbo ẹ̀ wà ń bẹ̀. Amẹ́ríkà ò ní di pé òṣèṣẹ́ lọ kanlẹ̀kùn, "Ọ̀gá, I need a job." Àwọn olórí burúkú tá a ní Nàìjíríà, àgàgà tóbìnrin bá lọ, tí ò bá tí ì bọ́ pátá, kò ní ríṣẹ́. Tó bá tún bọ́ pátá náà, wọn tún ní fún un. Wọn kàn lukulí ọmọ ọlọ́mọ ìkóbà ìkóbà. "I will call you next thing" ló máa gbọ́ fún àwọn òwúrẹ́ obìnrin tó máa lọ faralẹ̀. Ẹ jẹ́ ń lọ ibi tí mò ń lọ. Èmi ló kàn family. Mo sure pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi nígbà tí mò ń ṣe Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page mi o. Page mi yìí, ó wà important o. Ìwọ tó bá wà ń bì, tó bá follow page mi, ẹ bá jẹ́ fún ilé pé olóròǹbó o. Tó bá rí page ilé nítorí pé nǹkan tí mo sọ ń bẹ make sense fún ẹ, ẹ bá mi share kó dé kó ṣe kíni, ẹ bá mi share kẹ́dẹ̀ follow mi. Okay, point on what Lawan a ní ò gbàgbé ẹ̀. Èmi ní Canada, America, gbàgbé gbogbo yẹn àti truck driver, gbogbo yẹn iṣẹ́ ni, èèyàn máa rìn débẹ̀ ni. Ah, èmi ló kàn family. Nígbà tá a sọ̀rọ̀ Yorùbá Nation, tí Ìgbòho ọmọ Adéyẹmọ Òòṣà tó sọ̀rọ̀, àwa yìí la kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. People ask us to keep quiet. Èmi ló kàn, ẹ lọ fọkàn balẹ̀, epo ti di 1,200. Fabric engineering, elevator, escalator, yes, gbogbo ẹ̀ ló ń tà, brother mi. Ṣé ẹ fẹ́ gbọ́? Bàbá Tinubu ò ṣe dáadáa o. Àwọn kan sọ fún mi nígbà tí mo wà lórí meeting kan. Ẹ já lọ sórí ọ̀rọ̀ bàbá Tinubu ń sìn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí àwọn travel nìyẹn, kó ní kálukú grab ẹ ṣí ẹ̀ sáwọn tó fẹ́ wá bọ̀. Kí n tó lọ sórí ọ̀rọ̀ bàbá Tinubu, brother mi, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, most especially àwọn ìlú mi, Alájà Ganiya, mo rí yín. Ògúnwọlé Phillips, mo rí ẹ. Òòṣà ẹjọ́ tó lọ lọ́hùn. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ẹnikẹ́ni tó bá fẹ́ travel, tó bá lóun lọ lóyìnbó, ẹ jọ̀ọ́, ẹ má bá anybody travel by road. Mú owó ẹ̀ kó jókòó. Tó bá báyàn travel by road, 50-50 ni o, tẹ́tẹ́ ni o. O lè kú sọ́nà, o dẹ̀ lè sọ sídìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn ò ṣe dáadáa fún wa o. À ń pe ọ̀rọ̀ yìí láró. Ẹ jẹ́ wọn náà, December last year, mo ta Highlander kan ní 6 million. Highlander 2010, mo ta ní 6 million. Ṣe bá rí táwọn èèyàn bá ń sọ pé ní ayé eléyìí, nǹkan báyìí, nǹkan báyìí, iye báyìí, iye báyìí, àwọn èèyàn rò pé àwọn èèyàn ń ṣe yẹ̀yẹ́ ni. They are serious o. Mo ta Highlander yẹn ní 6 million. Ìgbà tí bàbá Tinubu wọlé, 4 months after tí bàbá ní Highlander lèmi máa ń rà lọ́lé. Next one tí mo tà, mo tà ní 8 million. Èyí tó tún tẹ̀lé, mo tà ní 9 million. Èyí tí mo tà recently yìí, mo tà ní 12.5 million, the same year Highlander. Ó ṣe jáde.
Ọlá Oòduà. The same Highlander Motors, I mean the same Highlander motor tó jẹ́ Jeep 09 010, 12.5, 12.5, 13 million. Ẹ̀yin èèyàn mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ètò yìí, ó yẹ kí n ṣe ètò bàbá Tinubu yẹn lọ́tọ̀ ni. Ẹ má jẹ́ ká já ẹ̀rọ ẹ pọ̀. Ọ̀rọ̀ tí mo sọ síwájú yẹn, mo mọ reason tí mo fi wá. Bó ṣe rí ọ̀rọ̀ bàbá Tinubu, bàbá Tinubu jẹ̀bi o, bàbá Tinubu tún jàre o. Àwọn tí bàbá Tinubu kó sòdí, wọn lè help bàbá yẹn o, lẹ́yìn kí bàbá yẹn fi ìjọba yẹn lẹ̀ fún wọn kàn da ojú ẹ̀rù. The best tí bàbá Tinubu lè ṣe òun ni kó rọra resign, kó kúkú jẹ́ ká ta ọ́ lókìtì, kí Yorùbá dá dúró, káwùsá dá dúró, kí Ìgbò dá dúró. Wàláì tàlẹ́, àmọ́ àmọ́ ibi tá à ń lọ. Mustapha Yusuf, má jẹ́ kí n bú ẹ o. Page tèmi ò ń ṣe page tí èèyàn ti máa ń ṣe ẹ̀fẹ̀ anyhow o. Comrade Mustapha, tó bá jẹ́ first time ẹni, go and check my page before you started talking o. We no be Sam Larry be this. We are not joking in here. This is not a page you can be joking. Eléyìí ò ń ṣe page àwọn nasty people tẹ́ rò pé máa ń sọ̀rọ̀ anyhow bẹ́ẹ̀. You don't come to my page and see some bullshit here. Tí bá ṣe tán, máa delete comment ẹ̀, máa dẹ̀ block ẹ̀. Báwo ni mo ṣe papọ̀ mọ́ Sam Larry? Ojú ẹ̀ fọ́ àbí tí ẹ̀ di orí orúkọ mi bẹ̀ yẹn pé ààrẹ Almaroof. Kí ni mo fi jọ Sam Larry? Kí lójú wa fi jọra wọn toró nínú gbọ̀n? Àbẹ́ ẹ̀ mọ tó bá ń sọ pé èèyàn jọra èèyàn ni, ẹ kọ́kọ́ wo orun ojú, ẹ wo ojú, ẹ wo imú, ẹ wo ẹnu kó tó léèyàn jọra èèyàn. Má fi irun mi judge. My page is not for anyhow person to come here and just put any comment. Lọ wo gbogbo àwọn tó comment ń bẹ̀ yẹn, wọ́n mọ page ẹni tó wà. Page eléyìí ò ń ṣe page ṣága. So you don't just come to any page kò ní "No be Sam Larry be this." Kí ló fa gbogbo nonsense yẹn? Àwọn ò ń ṣe bẹ́ẹ̀ page yìí bí o. Àwọn tó jẹ́ fans mi tó ń wò mí, wọ́n mọ̀ pé page eléyìí yàtọ̀ sí gbogbo page tẹ́ bá ń gbọ́, àfi tó bá máa parọ́ lókù. Jọ Musiliu Mórí Adébáyọ̀, kò ní bàjẹ́. No why tí o ṣe máa lọ máa fi mí wé Sam Larry? Kí ló fa gbogbo nonsense yẹn? Kò make sense now. So ọ̀rọ̀ tí mò ń sọ lọ. Calm down, o ti múnú bí mi. O lè máa béèrè question báwo mo ṣe jọ Sam Larry, ń bo láti jọra wa. Anyway, mo ti gbọ́, mo ti calm down, but má bá mi ṣe irú yẹ̀yẹ́ bẹ́ẹ̀ mọ́. Mi ì fẹ́ ọ̀rọ̀ tá à ń sọ ní Nàìjíríà, ọ̀rọ̀ tó ń dùn àwọn èèyàn. À ń sọ̀rọ̀ owó ìgbélú, wọ́n sọ̀rọ̀ sọ no be Sam Larry. Orí pọ̀rọ̀ tó sọ ẹ̀ ń ṣe, o ti cut off ọ̀rọ̀ tí mò ń sọ, o ti fi bàjẹ́. No, kò dáa. Bàbá Tinubu, gẹ́gẹ́ bí mo yẹ sọ, mọ́tò tí mo tà ní 4, 6 months ago ní 8 million, ó ti di mọ́tò tá à ń tà ní 13 million. Mọ́tò tá a fi 1.2 million gbà, ó ti di mọ́tò tá a fi 3.6 million gbà. Iléyà tó lọ yìí, mọ́tò tí ó bá mi ní ilé, 3.6 million ni mo fi gbà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wàá rí, mi ò lè sọ pé bàbá Tinubu ni fault, mi ò dẹ̀ tún lè sọ pé bàbá Tinubu kọ́ ni fault, ṣùgbọ́n àwọn tí bàbá yẹn kó sòdì, àwọn èèyàn yẹn, wọ́n ń ṣe ẹni rè ẹ̀ṣẹ̀ lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Haúsá àti Ìgbò, wọ́n bá wa fà o. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan fún yín, mo ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ o.
Mo ti sọ̀rọ̀ ẹ ti pẹ́. Mo ní information táwa ń gbọ́ nílùú òyìnbó, ó ju ẹ̀yin tẹ́ ẹ wà nílé lọ. Yorùbá wà ní big trouble gan o. Ẹ wá ní káwọn èèyàn má jápa. Báwo làwọn èèyàn ṣe ní jápa? Ah, wàhálà tó wà ní Nàìjíríà. David, má bínú, brother mi. Wàhálà tó wà ní Nàìjíríà, Yorùbá ní problem o. Problem tí Yorùbá dẹ̀ ní, ah, kò tí ì yé wa o. Ṣé ní in another 5 years nǹkan máa bàjẹ́ ju báyìí lọ o. Ṣe rí, wọ́n mọ̀ọ́mọ̀ ṣìkà fún bàbá Tinubu ni. Bàbá Tinubu ò lè rí game yìí ta. Motive bàbá yẹn ọ̀tọ̀, nǹkan tí bàbá bá ń lẹ̀ ọ̀tọ̀, nǹkan tí Tinubu fẹ́ ṣe ọ̀tọ̀. Nǹkan ó fẹ́nu bàbá ti fẹ́nu kó jábì ni o. Ṣe rí, Brẹ̀kẹ̀tẹ̀ gan máa ń sọ tó já Haúsá. Ẹni tó bá ń wo ṣó Brẹ̀kẹ̀tẹ̀, Haúsá ni máa ń ní ẹnu activist gidi ni. Ó ní àwọn tó jẹ owó Nàìjíríà jù, àwọn North ni. Ìgbò ò fẹ́ràn Yorùbá, Haúsá ò fẹ́ràn Yorùbá, àwa Yorùbá yìí gangan là ń lèdí, là ń fẹ́ràn wọn by fire by force. The best bet ni pé kí bàbá yẹn bá wa dàrú, ká kúkú ṣe Yorùbá nation. Tí bàbá yẹn ò bá bá wa dàrú, àárín nǹkan kan tá a fẹ́ mú o. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Bẹ́ẹ̀ wí di sàárì, tẹ́ ẹ bá ti ń jí láràárọ̀, òun nìkan wọ́n. Mo wà nílé 2 months ago ni mo wà nílé. Mo wà nílé ní last year. Mo wálé ní February ọdún yìí. Mo tún wá wálé ní June. Ìgbà tí mo wálé ní February, a wà ní Ìbàdàn lóko Yàgbò. Mo mọ iye tá a ná, mo mọ iye tá a fi gba yàrá ní ibi tá a sùn ní Ìbàdàn. Ìgbà tá a wálé lọ́dún yìí, oúnjẹ tèmi àti boy mi máa ń jẹ, Mùsùlùmí ló mọ ẹni tí mò ń sọ kele. Tá a bá jáde, tèmi àti boy yẹn lásán, nígbà kan tá a bá jáde, tí ó ṣe pé ya lọ ń jẹ oúnjẹ ẹtì ẹ̀rọ mi sí o, tá a máa lọ sí tree, èmi àti boy yà á ná ju 3,500 lọ, àdè máa gbádùn ara wa. Kódà tá a bá jẹ́ mẹ́rin, a ní gbé ju 7,000 lọ kúrò ń bẹ̀. Débi pé èmi àti boy mi a lọ jẹun, a ná 10,000. Owó yẹn ò nítumọ̀ sí mi o, mi ò fi ṣakọ o, kò nítumọ̀ o. But mo wò ó pé 10,000, ₦10,000 fún èmi àti ọmọ boy yẹn, kò tẹ́ ń sọmọ àgbàlagbà ni because 40 years, kakàn jókòó ká jẹun. Wọ́n pe ògúnfe ní 2,500. Èyí náà imagine ògúnfe ní 2,500. So tabaro ògúnfe méjì, is that not 5,000? Ó wà òkè, ó wà òkè. Ọ̀rọ̀ tèmi ò le. Mo apology accepted. Follow page mi. Tó bá jẹ́ pé àkọ́kọ́ ẹ follow page mi wá. Ìtàn kó wá lọ wo àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn, kó pick ń bẹ̀. Tó bá wá rọ́gbọ́n bẹ̀, delete page mi. Bàbá Tinubu, iṣẹ́ tí bàbá Tinubu fẹ́ ṣe, tí bàbá yẹn ní lọ́kàn, wọ́n ti mọ̀ o. Ṣe rí ọ̀rọ̀ bàbá Tinubu?
Tí n bá sọ̀rọ̀, ẹ̀yin èèyàn máa ní mo support Tinubu ni, bọ̀ máa dákẹ́. Bọ̀dé bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ love and like kí n sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ní count ọ̀rọ̀ mi kún kínní, ẹ love, ẹ like, ẹ share. Ẹ jẹ́ kí n rí love, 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 love. Mo fẹ́ fi bàbá Tinubu wéèyàn kan sìnsìn, but tí mi bá rí love and like yẹn, ó possible kí n dákẹ́. Ẹ love, kẹ́ like. Ṣe rí Bọ́lá Ahmed Tinubu? Bàbá yẹn ní mission tó dáa fún wa o, but àwọn tó wà ní ẹ̀yìn ò fún bàbá ní mission tó dáa. So bàbá yẹn náà la máa fún lépè. A lè fún anybody lépè ju Tinubu lọ, because òun ni head of command, òun ni chief of staff, òun ló command, òun ló wà ní gbogbo nǹkan. God bless you all. Bàbá Tinubu ní mission tó dáa, àmọ́ àwọn tó wà ní abẹ́ Bọ́lá Ahmed Tinubu, wọn ò ní mission fún bàbá yẹn tó dáa o. Mission wọn ò dáa fún bàbá rárá àtọ́. Ẹ mọ bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe rí ni? Kí lẹ̀ ń wà? Ẹ mọ bí bàbá Bọ́lá Ahmed ṣe rí ni? Bàbá Bọ́lá Ahmed dàbí ẹ kí ni president wa tán pa yìí, Muritala. Bí Murtala Muhammed ṣe rí yẹn, bẹ́ẹ̀ gangan ni bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe rí. Ó ti yé. Ṣé wàá rí bàbá Muritala yẹn? Ẹ rí i pé ńgbà tó rí i pé nǹkan tó ń ṣe da, ẹ rí i pé bàbá yẹn ò lóṣù 6 tó fi yánkì ẹ̀. Ọwọ́ tí Tinubu gbé wá, ọwọ́ tó gbé wá yẹn, wọn ò fẹ́. Ó ń dànù kí ni?
Kí lẹ̀ ń bá ká?
Ẹ fẹ́.
Àfẹ́.
So ṣe wá rí bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá yẹn ń gbé ọwọ́ Muritala bọ̀, àwọn èèyàn wá gbé ọwọ́ Babangida lé lọ́wọ́. Kò lè rí ọ̀nà kankan tó máa fi ṣe láyé, nítorí pé àwọn tó wà ní ìcháàjì kìíní yẹn, wọn ò ní fún Tinubu láyè. Wàláì, mo fọlọ́run búra, Ọlọ́run. So the best bet ni pé kí Bọ́lá Ahmed Tinubu kan ṣíà ìlú Nàìjíríà bí agbára ṣe wà lọ́wọ́ wọn. The only person tó lè tún ìlú yìí ṣe ó ní Tinubu, bọ̀ wọn fún láàyè. The only power tó ní ó ní pé kí bàbá yẹn kó ṣe kíni?
Aláàjì ló gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn.
Kó put àwọn èèyàn together. Ṣó ti yé yín? The only thing
Wọ́n ní àbí káwọn máa lọ sílé.
tó o lè ṣe ó ní wípé kí bàbá Bọ́lá Ahmed Tinubu, I mean, the only thing tá a lè ṣe ni kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó tún ìlú yẹn pín lẹ́ẹ̀kan, simple as ABC.
Wọ́n ṣe wọ́n wà wá.
Wàláì, mo fi Ọlọ́run búra, tí wọ́n bá ti ṣe, kò sí ọ̀nà o.
Wọ́n ṣe live. Àwọn oníkálukú wà ní yàrá.
Kò sí ọ̀nà kankan. The best ni pé yes,
Ó gbádùn.
kí bàbá yẹn ra ṣe best thing tó lè ṣe ni wípé kí àwọn tí wọ́n jẹ́ alágbára ní Nàìjíríà, àwọn tó wà lẹ́yìn bàbá kan ṣe kí ni, tọ́wọ́n bá fún bàbá yẹn ní support, bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè rí túpẹ̀ ṣe. Èmi ò ready láti gbọ́ bí láti wá bú bàbá. Ọ̀pọ̀lọpọ̀ rò pé mo wá bú bàbá yẹn. Bọ́lá Ahmed Tinubu cannot do anything. Ẹ jẹ́ kí n fi ibi kékeré ṣe experience fún yín. Nigeria Port Authority, Muideen Kazeem Àgbáyé, ọmọọba mi oníbàjẹ́, up shita, up lere apostrophe. Ṣe rí Bọ́lá Ahmed Tinubu, mission bàbá yàtọ̀ sí mission àwọn yòókù. Tí Jésù máa fi dé, Nǹkan kò lè set ní Nàìjíríà tí bàbá yẹn bá ṣe wà lórí oyè. Wàláì, tí Jésù máa fi dé, ṣẹ́ni tá a bá ti ń jí lọ́dọọjúmọ́ la máa máa rí problem in as much tí bàbá yẹn bá ṣe wà lórí oyè. Tó bá máa tó fi di next year, ó máa bàjẹ́. Wọn fún bàbá yẹn ní chance láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ọlá pé bàbá Bọ́lá Ahmed Tinubu sì ní, ó ní agbára, àtòun náà ní àwọn alágbára lẹ́yìn ló ṣe lu ọdún kan. Wọn bá ti yán pa ẹ̀ bàbá yìí. Àwa mọ̀ nǹkan tá à ń sọ o, àwọn ò kàn sọ̀rọ̀ ẹni o. Wọn á ti pa Tinubu ti pẹ́. Bọ́lá wípé bàbá gangan ó jẹ́ni tó túra lẹ̀, àmì tó dira, tí ò túra lẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ ti gbàgbé tó ń jẹ́ Bọ́lá Ahmed. Ẹ mọ̀ pé láyé ìgbà ewo Múrítàlá, wọ́n pa bí ewúrẹ́ ni. So in as much tí Tinubu bá ṣì wà lórí oyè, kò sí nǹkan kan fún Nàìjíríà. Best bet ni pé kí bàbá yẹn pín ìlú yẹn. I see you, sir Yetunde mo rí ẹ. The best bet ó ní pé kí bàbá yẹn pín ìlú yẹn. Oh, Sheriff, mo rí ẹ, brother mi Gbàdàmọ́sí, God bless you from Virginia, Richmond, thank you. The best bet ni pé kí bàbá yẹn pín ìlú yẹn. Àwọn kàbá àbí kàpá àbí kí náà ń pè wọ́n yẹn, àwọn kàbá yẹn, wọn ò lè gbà. Àwọn tó ń fix Nàìjíríà, north náà wà bọ̀. Àwa ti rí, àwa táwa jẹ́ ọmọ Yorùbá gangan á ti rí. Ẹ mọyì àwọn tó ń ṣe Yorùbá Nation tó ń lè wálé ní dúrín bàbá Buhari. Ìgbà tí Tinubu wọlé la lè wálé. Táwùsá bá tún gbà sí ọ̀pọ̀lọpọ̀ tó ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, wọn tún nílè wálé o, torí àwọn èèyàn wọn náà kó síbẹ̀. Ókè, ẹjẹ́ àjọ rò ó, èmi àti yín, ẹjẹ́ àjọ rò ó. Kí ló dé tó ẹ pé tẹ bá ti ní problem nìbàdàn, wọ́n máa ní wọ́n gbé case lọ sí Àbújá? Mo kàn fẹ́ kẹ́nìkan respond, please just tell me, kí ni ìdí tó jẹ́ pé tí a bá ti ní problem lọ́yọ̀ọ́ Aláàfin, nìbàdàn, lẹ́kọ̀ọ́, lógùn State, wọ́n kàn lè mú yín pé ẹ̀kan ń jà o, two fighting, next day báyìí, we are interested in that case, transfer it to state capital? Níbo náà ti ṣerú ẹ̀? Mo gbọ́ pé wọ́n ní wọ́n ti ń jà fún yẹn sìn pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ lóòótọ́. Tó bá ṣẹ̀ ní Washington ní níbi tí mo wà yìí, ibẹ̀ ló máa ti jìyà ẹ̀. Tó bá ṣẹ̀ ní Virginia tí brother mi wà yìí sí, inú mi dùn, ará Amẹ́ríkà ni wọ́n ní wẹ́ Richmond, Virginia. Tó bá ṣẹ̀ ní Virginia, ibẹ̀ ló máa ti ọ̀hún tí ẹ̀ wá bí ẹ̀dá kò ṣẹ̀ Virginia, ó máa gba àbẹ̀délé ni. Ẹni tí mò ń sọ tó wà lórí ibi, ó lè confirm ẹ̀. Agbára tí ó wà lọ́wọ́ State of Virginia, tó o bá ṣe wèrè, àwọn ọlọ́pàá alákẹ̀tẹ̀ wèrè tó wà Virginia yẹn, tó bá mú ẹ báyìí láti bẹ pò ní pépà, ó máa gba bẹ̀dẹ̀ Nàìjíríà ni. Gbogbo àwọn tí DC yìí sì lè fọ́ rẹ lórí o. Commonwealth níbẹ̀ yẹn, àwọn ní agbára, wọ́n ní agbára ju nǹkan tá a lérò lọ. Ẹ béèrè lọ́wọ́ máa tó sọ̀rọ̀ tó ní "I'm from Virginia", ó máa tap síbẹ̀ tí bá parọ́. State oníkálukú ló ní power. State oníkálukú, Maryland ò lè dictate, wọ́n lè dictate nǹkan tí Washington máa ṣe fún wọn o. Washington ò dẹ̀ lè sọ nǹkan tí Ọ̀yọ́ máa ṣe. Kò sí pé bàbá mi ní Buhari àbí Ṣèyí Mákindé kan á pe governor Lagos State pé wá, ọmọ yẹn, ọmọ mi ni, kò jọ́. Ibo ló tẹ̀ tí fẹ́ níyàn bá sọ̀rọ̀ tó ti mú ẹ tẹ́pọ̀? Ọlọ́pàá tó mú ẹ lásán ló máa ṣe case ẹ, ó ń gbé ẹ lọ́kọ̀tù nìyẹn. Lọ́ọ̀yà dà tó fẹ́ pè ìṣòtì ẹ̀ mọ́ nọ́mbà tó máa pè ló fẹ́ speak to the lawyer? Which lawyer? Ibi tá a ti bàlú jẹ́, ọmọ olówó máa mú obìnrin, á rè pé á fàdí ẹ̀yà, á tún nà. Tó bá mú ọ lọ court, tó bá mú ọ lọ station, ọmọ olówó máa kọ́kọ́ jáde, ọmọ tó ń rape máa wà ní cell. If care is not taken, á tún lọ ẹ̀wọ̀n, wọn á ló parọ́ mọ́ ni. The situation will continue worsening and worsening and worsening. Mo fi Ọlọ́run búra.
Situation máa continue láti máa worst and worst and worst ní. Ìlú tó mo bẹ̀rù jù lamẹ́ríkà yìí ó ní State of Virginia yẹn. Tó bá ṣe mistake lọ wọ, tó lọ ṣe mistake lọ wọ inú àwọn navy kìíní lásán, tó o bá níwèé, ó kéré jù wá sí lo 4 hours kó tó kúrò bẹ́ẹ̀. Tó kàn lọ ṣe mistake wọ exit kan, exit kan wà bẹ́ẹ̀ tó yẹ pé àwọn naval náà wà bẹ́ẹ̀, ibẹ̀ yẹn àwọn army nǹkan kan tó lè ó kan lọ, ó gbọ́dọ̀ ṣe mistake wọ exit yẹn o. Tó bá lọ ṣe mistake wọ bẹ̀, tó bá níwèé, wà ló ẹ NASA ni wàá lò tó 4 hours sí 5 hours kó tó kó bẹ́ẹ̀. Tó o bá níwèé, ọmọ ìyá mi, ilé yá.
Mo ti sọ rí tán bú mi.
Tó bá ń gbọ́ ilé yá, ọdún máa lé ní. Tó bá ṣe mistake wọ ọbẹ̀ tí ò síwèé lọ́wọ́ ẹ̀, tó bá yẹ kan, ó kàn ń drive, ó kàn wọ́n pé kan ìwé paparazzi kékeré kan tó ń lò, ọmọọba, ó ń lọ nìyẹn o. Lawrence ti dá ìlà ṣe lọ́ ni mo pa Fort Meade lọ́rẹ̀. Ok, ṣé lọ́ ni mo pa. Àmọ́ táwa bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń bìlí pé bóyá akàn wá bí akàn wá máa jábọ̀. Àwa kàn advice èèyàn ni. Bàbá Tinubu has nothing to offer anybody. Epo ti tún wọ́n, dọ́là ti tún gòkè. Tábà tún wo tap tap, ó sì ó lè ti tún dìde, ó lè tún ti dìde tí mo sì wó láàárọ̀. Ó ní ó lè ti tún dìde. 295, yes. Ẹ tó bá mú ẹ lórí ibẹ̀ yẹn, ẹ wò ó sìn, owó ti tún increase every day. Oh, okay, thank God. Inú mi máa ń dùn pé tí n bá sọ̀rọ̀, mo máa ń rántí tó máa testify kó ṣẹlẹ̀. Ó ní sìn, Àkànbí Àlàdé ti sọ, ó ní it happened to me. Ah, tó bá wọ ọbẹ̀ yẹn, kó tẹ̀ wá ní green card, kó ní American P gan lọ́wọ́. Ọlọ́run má jẹ́ kó ti ní ẹ̀ṣẹ̀ kan tí ó ti ṣẹ̀ tó wà l'underground táwọn èèyàn ò rí, àwọn náà máa tú gbogbo ẹ̀ jáde fún ẹ. Múyì àpro, ìwọ náà mọ̀ láàrin èmi àti ẹ, Muyideen Kazeem, nígbà táwa wà Nàìjíríà, ṣé bí Nàìjíríà ṣe rí rèé? Hmm? Ṣé bí Nàìjíríà ṣe rí rèé? Gbà táwa wà Nàìjíríà, ṣé bóyá rí rèé? Èló la fi ra ticket wa ńgbà táwa ń bọ̀ lọ́dún náà lọ́hùn? One something, one hundred and something thousand la fi ra ticket. Níbo ló fẹ́ rí ticket hundred and something thousand rà ń sìn? Ra ticket 110, 115, 120, níbo? United Police Park Police ẹ̀, àwọn náà ni àwọn alákẹ̀tẹ̀, àwọn náà ni mò ń sọ. Tó bá mú ẹ, tó jẹ́ Virginia, tó bá fi lè mú ẹ, tó jẹ́ pé o lọ ń gbé driving license Nàìjíríà dání, àbí green card ẹ̀gàn ò jiná, o ní green card, pẹ̀lú green card ẹ̀gàn o máa pẹ́ ń bẹ̀. Tó bá lọ jẹ́ pé driving license nìkan ló lọ ń lò, àbó ní nǹkan kan, ọmọọba, tó bá gbọ́ Nàìjíríà straight, tó bá máa jí múlítà ló ti máa bá rẹ̀. Ó yé mi, Múyì Musiliu, kò sí nǹkan tá a fẹ́ ṣe o. Gbogbo àwọn tó ń béèrè lórí ọ̀rọ̀ Nàìjíríà, ìpè kí la fẹ́ ṣe. Ṣé o ti rí, brọ́dà mi? Àdúrà tèmi tí mo máa gbà ni pé èmi ò gbàdúrà kú fún bàbá o, kí bàbá yẹn rọra gbé kinní yẹn lẹ̀ jẹ́ẹ́jẹ́. Mo sì ṣo rántí pé mo ti lọ, mo ti bọ̀, táwọn èèyàn pè mí ní chameleon. Mo ti sọ̀rọ̀ Uber ẹ̀ rí, Àkànbí, mo ti sọ̀rọ̀ Uber ẹ̀ lè ní Táwọn èèyàn ń béèrè iṣẹ́ wo náà lè fi ṣe, tí mo ní tó o bá ní driver license tó lè wa Uber ń lu yìí, o máa lówó. Àmọ́ tó o bá níwèé, tó ti wà ní 45, má dán mọ́ràn ẹ̀. But tó bá jẹ́ mechanical engineering, tó lè wa mechanical engineering, tó lè ṣiṣẹ́ panel beater, tó lè ṣe rewiring, ó nídìíwé o. Tó bá dé bíbá, o máa ṣiṣẹ́ tó jẹ́ rewire, ó nídìíwé kankan. Ẹ gbàgbé níjọba máa fi kódà wọ́n á fi iṣẹ́ fọ́ ẹ orí ẹ, tó dáwọn yẹn máa pè é ní ìta tá a ṣe máa gbé mọ́tò lọ, tó máa kọ́kọ́ gba owó diagnose wo ní gba diagnose. Àwọn Nàìjíríà tó yẹ pé tó bá ti start mọ́tò bá ẹ start ẹ, ẹ paná, ẹ start ẹ, ẹ paná, wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn tí wọ́n á kọ́kọ́ mú kinní, wọ́n á kọ́kọ́ gbà á sídìí, wọ́n lè ní $75 tọkàn kọ́kọ́ fẹ́ fi mọ̀ nǹkan tó ń ṣe mọ́tò ẹ. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́, ẹ bá ṣe $75, 100,000 nìyẹn ní Nàìjíríà lé ní. Ó ẹ̀yin brother mi, nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí nìyẹn. Tó bá dọ̀la, àtún sọ̀rọ̀. Masbi, mo rí ẹ àgbà tí mo parí show ní Masbi wọlé. Ọmọ mi ṣe wọlé wò yìí. Báwo ni Masbi? So the only solution, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow brother mi yìí, Masbi TV show. Tẹ bá fẹ́ gbọ́n pa Yorùbá Nation, tẹ fẹ́ mọ WhatsApp nǹkan tó ń lọ gangan, ẹ follow Masbi. Ẹ ti rí òun ló ṣẹ̀ wọlé yìí, Masbi TV, ẹ bá mi follow ẹ. Ọmọ mi ní Nàìjà ló wà. Anything anything Yorùbá Nation, wọ́n gbé dání gan. So ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yẹn ò ju yẹn lọ o. Èmi ò ní sọ ju bẹ́mi ṣe sọ yìí lọ. Kí oníkálukú wa ká kàn máa gbàdúrà pé kọ́lọ́n má jẹ́ ká jí kílẹ̀ dúdú níjọ́ kan o. Àdúrà tèmi nìyẹn, nítorí pé àwọn olórí burúkú yìí, àwọn olóbùsàn olórí gbogbogbò yìí, plan tán ní fún Yorùbá ò dáa. Haúsá ò fẹ́ràn wa, Yíbò ò fẹ́ràn wa, wọ́n dẹ̀ dúró lórí ilẹ̀ wa. Nítorí bí èmi inú nìyẹn. Wọn ò fẹ́ràn wa, Yíbò ò fẹ́ràn wa, àwọn méjèèjì dẹ̀ dúró lórí ilẹ̀ wa, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń mu lórí ilẹ̀ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow ẹ. Muslim, bá mi follow Masbi, ẹ bá mi follow Masbi TV, ẹ follow ẹ. Ẹ Masbi TV, ẹ bá mi follow ẹ. Ẹ bọ́ mi ni, ẹ ọmọ mi ni, gbogbo ṣe pé bóyá mo fi ń ṣe kíní. Ẹ bá mi follow ẹ. Anything Yorùbá, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, àwọn brother mi ló ń gbé. Àwa ti fi okùn lẹ̀ fún wọn nítorí pé adákẹ́. Tó bá tó àsìkò tá a máa continue, a máa continue. Bọ̀ kókó bẹ̀, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, olódòdè bàbá ìsáídà kẹrọ àfijọba wọn lẹ̀ fún wọn jẹ́jẹ́. Ọkẹ bá wa pín Nàìjíríà sí méjì sí mẹ́ta, káwúsá dúró, kí ibò dúró, àwọn sẹ̀ríkì àṣẹkírì náà láwọn fẹ́ dúró lọ́tọ̀, ó ti ń di mẹ́rin báyìí. Kí oníkálukú wa ká wà arẹwà, Haúsá, Ìgbò, Yorùbá àbí whatever, Yorùbá Nation ṣáàlà wa. Tá a bá ti dúró, oníkálukú máa mọ ibi tá à ń lọ. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Late night ni ẹ rí pé mo ní late night ni. Thank you very much. God bless you. Ó dàbọ̀.